Mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga o.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga.
Ẹni bá o, ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbé Jésù ga o.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbé Jésù ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ọba ńlá ni ó.
Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá.
Ríyáríyá.
Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Lómi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o.
Ọba tọ́lá rẹ̀ mi ríyáríyá.
Ríyáríyá.
Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ènìyàn ìbá mọ̀ yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá o bàbá.
Èmi bàbá yìn Olúwa.
Yìn Olúwa o.
Oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá.
Ènìyàn ìbá mọ̀ yìn Olúwa lógo fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá o ṣé. Ènìyàn ìbá mọ̀ yìn Olúwa o.
Jíjí
Mo jí o bàbá, mo wá fọpẹ́ mi fún ọ. Mo sùn láyọ̀, mo tún jí láyọ̀, mo wá yìn ọ́ lógo, ó ṣé Ọlọ́run.
Jíjí máa jí o bàbá.
Bàbá rere o.
Àwa fọpẹ́ wá fún ọ.
Fún Ọlọ́run.
A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Jíjí a jí o bàbá àgbà. Àwa fọpẹ́ wá fún ọ. A sùn láyọ̀, a tún jí láyọ̀. Àwa yìn ọ́ lógo, ó ṣé Ọlọ́run.
Jíjí máa jí o bàbá.
Ọlọ́run àánú.
Àwa fọpẹ́ wá fún ọ.
A fọpẹ́ fún ọ.
A sùn láyọ̀, a jí láyọ̀, àwa yìn ọ́ lógo.
Àánú rẹ ló pa wá mọ́. Àánú rẹ ló pa wá mọ́ o. Àánú rẹ ló pa wá. Àánú rẹ ló pa wá. Àánú rẹ ló pa wá mọ́. A kò pé o.
Àánú rẹ ló ṣe mí o.
Àánú rẹ ni o.
Àánú rẹ ló ṣe mí o.
Àánú rẹ ni, àánú rẹ.
Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró.
Àánú rẹ ló ṣọ́ wa o. Àánú rẹ ló fi pa wá mọ́ o. Àánú rẹ ló fi pa wá. Àánú rẹ ló fi pa wá. Àánú rẹ ló fi pa wá mọ́.
Kì í ṣe pé a yẹ o.
Àánú rẹ̀ ló gbé mi ró.
Ló gbé wa ró.
Àánú rẹ̀ ló gbé mi ró. Àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi ró.
Àánú rẹ̀ ló dá wa sí. Àánú rẹ̀ ló dá wa sí o. Àánú rẹ̀ ló dá wa. Àánú rẹ̀ ló dá wa. Àánú rẹ̀ ló dá wa sí. Tá fi dòní o.
Àánú rẹ̀ ló gbé mi ró.
Kì í ṣe pé a gbọ́n. Kì í ṣe pé a mọ̀ ọ́n ṣe o.
Àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi ró.
Kì í ṣe mímọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í mà í ṣe títóbi mi. Ẹ fi dá mi sí o, bàbá. Ẹ fi dá mi sí o, bàbá. Kì í ṣe iṣẹ́ mi mímọ̀ ṣe kọ́. Agbára mọ̀ kọ́ o.
Ẹ fi dá mi sí o, bàbá. Ẹ fi dá mi sí o, bàbá.
Kì í mà í ṣe mímọ̀ ọ́n ṣe, kì í mà í ṣe agbára mi, kì í mà í ṣe ọgbọ́n ìmọ̀ àtòyè mi. Ẹ fi dá mi sí o dòní. Ẹ fi dá mi sí o dòní. Kì í ṣe iṣẹ́ mímọ̀ ṣe, kì í ṣe agbára mi, kì í mà í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá mi.
Sí o, bàbá.
Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà, bàbá àgbà o.
Bàbá, bàbá, bàbá àgbà o.
Bàbá àgbà o. Atóbi jùlọ o. Ayérayé kò sí o. Ọlọ́run ìyanu.
Bàbá, bàbá, bàbá àgbà.
Bàbá, bàbá o, bàbá àgbà yé. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan. Bàbá, bàbá o, bàbá àgbà ayérayé.
Bàbá, bàbá àgbà o.
Bàbá àgbà o. Bàbá àgbà.
Bàbá, bàbá, bàbá àgbà o. Bàbá, bàbá, bàbá àgbà.
Ọlọ́run àánú. Kò sí o, ìwọ nìkan ni.
Bàbá, bàbá, bàbá àgbà.
O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé, o ṣé o, o ṣé o, Ọlọ́run wa. O ṣé bàbá o, atóbi jùlọ.
Ẹlẹ́rù nìyí. Àmọ́pẹ́ wá o, àmúyìn wá o, lọ́wọ́ gbọ́pẹ́ wá o, akiri ṣoore. Ó ṣé o, ó ṣé o, ayérayé o, ṣé. Àmúyìn wá fún ọ o, àmọ́pẹ́ wá fún ọ o, fún títóbi rẹ o, nínú ayé wa. Ó ṣé o, a mọ rírì rẹ, ayérayé o. Má sọ pé ó kéré, fìfẹ́ gbà fún wa o, ọpẹ́ wa o, tá a mú wá fún ọ. Ó ṣé o, a mọ rírì rẹ o, ó ṣé. Mọ́ wo tí wá wá o, wá ti gbọ́pẹ́ wá o, ìwọ làníyàn láni o, a kò lẹ́lòmíràn o. Ó ṣé o, ó ṣé o, ayérayé o. Ìjọ ọpẹ́ wa mọ̀ rẹ́ fún ọ o, fàyọ̀ gbà o, nínú àánú rẹ. Ó ṣé o, ó ṣé o, Olúwa, ó ṣé o. Ó ṣé Ọlọ́run ayọ̀, ó ṣé atóbi jù fún títóbi rẹ o, láyé wa lójoojúmọ́. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé alágbára ńlá, ó ṣé atóbi jùlọ, ó ṣé ológo dídán, a yìn ọ́ lógo. Ó ṣé o, bàbá àgbà o, ẹlẹ́rù nìyí. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Jésù. Kò béèrè kan lọ́wọ́ mi ju yìn lọ. Kò máa gbọ́wọ́ kó gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn fún kan lọ́wọ́ mi ju yìn lọ. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Jésù. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Bàbá. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là o. Máa fi yìn fún o, máa fi yìn fún Bàbá. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa jó fún, máa jó fún, máa jó fún Jésù. Máa jó fún, máa jó fún, máa jó fún Bàbá o. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa jó, máa fò mọ́lẹ̀ fún Ọlọ́run tó gbà mí là. Máa fi yìn fún, máa fi yìn fún Bàbá. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Bóore rẹ̀ ti pọ̀ tó nínú ayé mi, kò béèrè ohun kan lọ́wọ́ mi ju ọpẹ́ àti ìyìn mi ní ojoojúmọ́. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn fún Jésù. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Bàbá. Kò gbowó kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù kó. Kò lè sú mi láti máa yin Jésù yìí lógo. Kò lè rẹ̀ mí láti máa gbé Bàbá ga o. Oore rẹ̀ láyé mi kò láfiwé, kò lóǹkà. Kò béèrè ohun kan lọ́wọ́ mi ju ìyìn lọ. Títí ayé àìnípẹ̀kun lèmi yóò máa gbéga. Máa fi yìn, Máa fi yìn fún Jésù tó gbà mí là o. Máa fi yìn fún o, fún bàbá mi o. Máa fi yìn fún bàbá. Kò gbowó kò gbòbí. Máa fún lówó. Máa fi yìn fún Jésù tó gbà mí là. Forúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ tí kò béèrè ohun kan lọ́wọ́ mi ju ìyìn lọ, bí oore rẹ ṣe pọ̀ tó lórí ayé mi, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́ o, mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Àní mo kí ọ, mo tún ọ kì, mo júbà, mo kan sáárá sí orúkọ rẹ. Mo sọ pé gbogbo ògo, ìyìn, ọlá pátápátá láyé àti ní ọ̀run, mo dá padà fún ọ, fún oore rẹ ìgbà gbogbo lórí ayé mi. Ìwọ tó ṣe mí lóore lọ́pọ̀lọpọ̀, ìwọ tó dáàbò bò, tó pa mí lọ́pọ̀lọpọ̀, síbẹ̀síbẹ̀ o kò béèrè ohunkóhun kan lọ́wọ́ mi ju pé kí n sá ti mọ dúpẹ́, àní kí n sá ti mọ yìn ọ́, àní kí n sá ti mọ gborúkọ rẹ ga. Ìyìn náà ni mo wá mú wá o, mọ̀ sọ wípé ó kéré, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ayérayé, mọ̀ sọ wípé kò tó nǹkan, gba ọpẹ́ àti ìyìn mi. Ìfẹ́ ńlá tó ga tó tóbi jùlọ, èyí tó ń fi ṣe mí lóore ràbàtà, oore kàǹkà, oore jaburata, oore tí ò lóǹkà, oore tí ó tó ń kani láyà, èyí tó jẹ́ wípé kí ni ó béèrè ohunkóhun kan jù yín lọ. Ìfẹ́ yìí mo fẹ́ kó fi gbà ó, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, ọpẹ́ àti ìyìn mi ló yá, gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn àtọpẹ́ mi lÓlúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Oore rẹ ti pọ̀ tó, mélòó ni mo fẹ́ sọ, mélòó ni mo fẹ́ kà á? Ọlọ́run ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, ògo ní forúkọ rẹ títí lèmi yóò mọ yìn ọ́, lèmi yóò mọ gbórúkọ rẹ ga, ìbà rẹ ayérayé. Mẹ́ta ọ̀kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń lọ láti lọ yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká gbà báyẹn. A ti wọnú ìyìn ọjọ́ méjì tó parí oṣù. Ráńpẹ́ náà ni a kàn ra wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. A sì tún padà wá wọnú ìyìn lọ. A yin Ọlọ́run yẹn. Mo ti sọ pé ẹ jẹ́ ká múra sílẹ̀ láti yin Ọlọ́run lógo. Àwọn ọjọ́ méjì tó parí oṣù yìí, àwọn náà ni àwọn ọjọ́ méjì tó parí ọdún 2023. So àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù tí dá wọ̀, àwọn náà ni àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ ọdún 2024. So ẹ jẹ́ ká múra láti yin Ọlọ́run lógo bẹ́ẹ̀ ni tí ò ní yìn mọ́. So ẹ má jẹ́ ká ẹ má bínú sí mi wípé ìyìn yẹn pọ̀, ìyìn lè ṣe kí n má yìn torí pé oore rẹ̀ ti pọ̀ jù lórí ayé mi, kò lóǹkà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ohun tó tún wá dàbí rẹ̀ ni wípé kí ni kò wá béèrè ohun kankan lọ́wọ́ mi ju pé kí sá ti mọ dúpẹ́ lọ. So ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọjọ́ pẹ́ lọ. So tí mo bá yìn títí di òní ọ̀túnla mẹ́wàá lọ́dọ̀ títí mi, òun tí ì ṣe nǹkan kan. Bí mo di milliardaire lónìí, kí wọ́n mọ mú àwọn mílíọ̀nù yẹn kí n mọ ná sínú ìyìn nìkan, gẹ́gẹ́ bí ìran tí mo ní, ìyìn nìkan ṣoṣo ni wọ́n fẹ́ mọ finance ní tèmi ní gbogbo ọjọ́ ayé mi. Ìsìn ìyìn nìkan ni mo fẹ́ mọ ṣe, ìsọjí ìyìn lèmi fẹ́ mọ ṣe ní tèmi. So bí Ọlọ́run bá fún mi lóore ọ̀fẹ́, tí mo sì mọ̀ pé yóò jẹ́rìí agbára rẹ̀ nígbà tí àkókò bá tó. So ẹ má bínú tí a bá ti rí pé tá a bá ti wà nínú ìyìn tí a bá ti ń pẹ́, so kì í ṣe ẹ̀bi mi. Oore tọ́lọ́run ṣe ọ̀pọ̀, ìtí tún ṣe tí ó tún ṣe nínú ayé tiẹ̀ náà ọ̀pọ̀, nítorí gbogbo nǹkan wọ̀nyí ló fà tí ìyìn wa fi ń pẹ́. So a kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 3. À ń kà láti ẹsẹ̀ 6 dé 10. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 3, ẹsẹ̀ 6 dé 10. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Pétérù wí pé,
Pétérù wí pé,
fàdákà àti wúrà èmi kò ní.
Fàdákà àti wúrà èmi kò ní.
Ṣùgbọ́n ohun tí mo ní ní èyí nì.
Ṣùgbọ́n ohun tí mo ní ní èyí Ni mo fi fún ọ.
ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì,
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Dìde kí o sì máa rìn.
dìde kí o sì máa rìn. Ó sì fà á ní ọwọ́ ọ̀tún.
Ó sì fà á lọ́wọ́ ọ̀tún.
Ó sì gbé dìde.
Ó sì gbé dìde.
Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀
Ní ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ Sì mókun.
sì mókun. Ó sì fò sókè.
Ó sì fò sókè.
Ó dúró.
Ó dúró.
Ó sì bẹ̀rẹ̀ sí í rìn.
Ó sì bẹ̀rẹ̀ sí í
Ó sì bá wọn wọnú tẹ́ḿpìlì lọ.
Ó sì bá wọn wọnú tẹ́ḿpìlì.
Ó rìn.
Ó rìn.
Ó sì fò.
Ó sì fò.
Ó sì yin Ọlọ́run.
Ó sì yin Ọlọ́run.
Gbogbo ènìyàn sì rí.
Gbogbo ènìyàn sì rí.
Ó rìn.
Ó rìn.
Ó sì yin Ọlọ́run.
Ó sì yin Ọlọ́run.
Wọ́n sì mọ̀ pé òun ni ó ti jókòó ságbé ní ẹnu ọ̀nà Dáradára.
Wọ́n sì mọ̀ pé
Òun ni ó ti jókòó ságbé ní ẹnu ọ̀nà Dáradára.
Tẹ́ḿpìlì.
Tẹ́ḿpìlì.
A sì ṣe wọ́n.
A sì ṣe wọ́n.
Ẹnu sì yà wọ́n.
Gidigidi sí ohun tí ó ṣe lára rẹ̀.
Gidigidi sí ohun tí ó ṣe lára rẹ̀.
Ah, sì ṣe wọn, ẹnu sì yà wọ́n gidigidi sóhun tí Ọlọ́run ṣe nínú ayé ọkùnrin nípasẹ̀ Pétérù. Ọkùnrin àti mọ́yé ọdún tí wọ́n ti máa ń gbé sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dáradára, tí wọ́n tọrọ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń wọlé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, àwọn àlùfáà, àwọn wòlíì, àwọn rẹ́fẹ̀nì àti àwọn olùkọ́ oríṣiríṣi ni wọ́n máa ń gba wájú rẹ̀ kọjá. Kò sẹ́nìkan nínú wọn rí tó fún lẹ́bùn tó tó yìí rí. Gbogbo tí wọ́n máa ṣe náà ni pé kí wọ́n fún ní pọ̀n kan, pọ̀n mẹ́rin, pọ̀n méjì, ẹlòmíì ò fún lógún, pẹ̀lú ò fún lápò kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wípé kí ni kí wọ́n wá bò ní yóò sì kú lójú kan náà. Ọkùnrin ojoojúmọ́ ló máa ń wojú àwọn ènìyàn láti gbà lọ́wọ́ wọn. Kò fìgbà kan ronú wípé kóun náà tẹ wọnú tẹ́ḿpìlì ìjọ kan kóun lọ yin Ọlọ́run lógo, nítorí wípé kí ni àǹfààní àti wọnú tẹ́ḿpìlì kò sí kí ni o, kò sí fún, nítorí pé ó yarọ. Nínú ọkàn rẹ̀, òun náà fẹ́ wọnú tẹ́ḿpìlì, òun náà fẹ́ yin Ọlọ́run lógo, ṣùgbọ́n kò sí àǹfààní fún nítorí ipò tí ó wà, nítorí pé ó yarọ. Ṣùgbọ́n ìjọ kan, gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnu mọ́, ìjọ kan, ìjọ kan, ó ṣalábàápàdé Pétérù. Ṣé òní ni Pétérù ti ń kọjá bẹ́ẹ̀ ni? Jésù gan nígbà ayé rẹ̀, ṣé òun gan wọnú tẹ́ḿpìlì ni? Ṣé kò rí ni? Ṣùgbọ́n nígbà tí àkókò tó, nígbà tí ìgbà tó, ó pàdé Pétérù. Pétérù sọ fún wa pé ọkàn ń tẹjú mọ́ wa lásán ni, ọkàn ń retí àti gbowó lọ́wọ́ wa lásán ni, àìní kankan tí wọ́n fẹ́ tá a fẹ́ fún ọ, èmi ò ní kankan tí wọ́n fẹ́ fún ọ. Ohun kan ṣoṣo tí mo ti fẹ́ fún ọ ni pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì mọ́ rẹ̀. Ọkùnrin kan gbàgbọ́, ó tún jókòó kalẹ̀ dípò pé kó dìde. Kí ni Pétérù ṣe? Ó ràn ìgbàgbọ́ rẹ̀ lọ́wọ́, ó gba ọwọ́ ọ̀tún rẹ̀ mú, ó fà dìde. A kọ wípé lọ́gán, a sọ wípé lẹ́yìn ọ̀rẹyìn, a ní lọ́gán ó dìde dúró. Gbogbo egungun ẹsẹ̀ rẹ̀ àti kókósẹ̀ rẹ̀, gbogbo wọn mókun padà wá, wọ́n di tuntun wá. Láti ìgbà wo ẹni tó ti yarọ, bóyá láti ìgbà tá a ti bí ni èèmọ̀, bóyá lẹ́gbàá tí ó ń dàgbà díẹ̀ díẹ̀ lọ lásìkò ní èèmọ̀, ṣùgbọ́n mú kẹ́ tí mo mọ̀ ní wípé láti kékeré ló ti yarọ tá a ti gbé sẹ́ni tẹ́ḿpìlì títí ń tọrọ bára, kò wọnú tẹ́ḿpìlì rí. Ṣùgbọ́n ní ọjọ́ kan yẹn, ó nǹkan yí padà. Nígbà tó mókun, ó kọ́kọ́ wò pé ṣé irọ́ ni àbóòtọ́ ni, ó wá rọra tẹ̀lé ṣe ṣẹ́kẹ́ ṣẹ́kẹ́, ìkókó wọn mọ́ ṣubú ṣẹ́kẹ́. Nígbà tó rí pé òun ṣubú, ọ̀nà ro. Nígbà tí àwọn tó ń ṣe kí ni, à òun má rí lóòótọ́. Kí ìdílé tí ó ṣe báyìí, tíà, ó bọ́ sínú tẹ́ḿpìlì ni, ó bẹ̀rẹ̀ sí fò, ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Gbọ́, tí wọn náà bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tó bá gba Ọlọ́run gbọ́, tó gba Jésù Kristi gbọ́, tó lè fi tayọ̀tayọ̀ yin Ọlọ́run, pinnu lọ́kàn rẹ gẹ́gẹ́ bí ọkùnrin ṣe pinnu lọ́kàn rẹ pé òun náà fẹ́ wọnú tẹ́ḿpìlì, òun náà fẹ́ yin Ọlọ́run lógo, ṣùgbọ́n àníwọ̀ àyè ọgbà òun torí parọ́ tó wà, tí òun náà bá pinnu lọ́kàn láti jẹ́ ẹni tí ó mọ yin Ọlọ́run lógo nígbà gbogbo, òní gangan ni àyípadà ó dé bá ayé rẹ̀. Fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo. Ọkùnrin wọnú tẹ́ḿpìlì, ó yin Ọlọ́run, ó fò sókè, àwọn èèyàn wò wípé irọ́ ni. Ìjọ yẹn gbogbo èèyàn kò sẹ́nì kankan tọkàn wọn wà níwájú Ọlọ́run mọ́ nínú tẹ́ḿpìlì. Ohun gbogbo tí gbogbo wọn ṣe ni wípé wọ́n wo ọkùnrin, òun ni àbí òun kọ́. Ètò tọ́lọ̀ ní fún ayé rẹ̀ ni láti yí ìtàn ayé rẹ̀ padà, láti mọ jẹ́ pé kí ni kí àwọn ènìyàn kan mọ̀ wò wípé òun ni àbí òun kọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gangan wọ́n mọ̀ wò nípa mi, wọ́n mọ̀ tí àwọn tí wọ́n bá ń rí mi, wọ́n sọ pé sọ kì í ṣe Sunday tá a mọ̀. Sunday jẹ́ pé àwa ti bá tiẹ̀ jẹ́, jẹ́ pé kò níbo ibo lọ́fẹ́ gbàdé bẹ́ẹ̀ tí yóò ti máa ṣe gbogbo wọ̀nyí. Ẹlòmíì ni wọ́n jọra wọn ni, ẹ mọ̀ pé méjì méjì lọ́lọ́run tẹ́ yìnyín, èmi kan náà náà ni. Gbọ́ mi, àwọn kan bẹ́ẹ̀ ti ṣe tí wọ́n bá rí mi, wọ́n máa yanu kalẹ̀ pàkà pẹ̀lú bí mo ṣe wà lẹ́ni tí ẹ pé kí ni èrè àmọ́ mánéjì ara mi ni o. Nínú oore ọ̀fẹ́ àtànú Ọlọ́run tó yẹ pé Ọlọ́run sì ṣe mí lẹ́ni rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn kan bẹ tí wọ́n tún mọ́ tún mọ́ yà, àwọn tó pé àwọn ti wò wípé àwọn ti parí iṣẹ́, àwọn sọ pé sọ àlẹ́ a kò ní ìrànlọ́wọ́, ta ni ó ràn lọ́wọ́? Bàbá rẹ̀ ò ní agbára, màmá rẹ̀ ò ní agbára, kò sí àwọn tí ó ṣe kíni, òun náà ní àkọ́bí, àwọn àbúrò lẹ́yìn rẹ̀ gangan gangan, àwọn kan wọ́n bẹ bí tí wọ́n ti gbé kékeré ìrànlọ́wọ́ ni. Ṣùgbọ́n àwa àtà ni ó ràn lọ́wọ́, àwa tá a ràn lọ́wọ́ náà ni a sì ní ṣe. Àwọn àwo ibi tí ó bàjá, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n bá rí mi, wọ́n máa ń yanu rẹ̀, ẹ̀rù máa ń bà wọ́n. Nítorí pé kíni, wọn ò gbà wípé lóòótọ́ àti lódodo èmi kan náà yìí náà. So Ọlọ́run fẹ́ ṣe tẹ́lẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe tààrọ̀ yẹn, ẹnu yà wọ́n, wọ́n ní òun ni, ọ̀hún kan ní òun kọ́. Nígbà tá a sọ pé àwọn mọ̀ ìpè òun gẹ́gẹ́ ní mọ́jọ́kọ̀ lẹ́dẹ̀ tó fi dára mẹ́ bóun ló ṣe jẹ́ lọ́gán, nítorí pé kíni, ó bá àṣẹ àti agbára Ọlọ́run Jésù Kristi pàdé. Àṣẹ àti agbára Ọlọ́run àti Jésù Kristi lélẹ́yìí náà, tí wọn náà bá lè gbà á gbọ́ tó sì dì í mú, gbọ́ mi, ìtayé rẹ̀ ó yí padà, ó fò sókè fún ayọ̀ lórí àkéte tá a sàn tó wà yẹn, wàá dìde kúrò níbẹ̀ láì lo paracetamol.
Pétérù kò fún ọkùnrin ní paracetamol, kò gún lábẹ́rẹ́, kò fún ní ogun kan, orúkọ Jésù Kristi nìkan ni. Ọkùnrin náà ó sì ràn ìgbàgbọ́ rẹ̀ lọ́wọ́. Ọkùnrin náà ó jẹ́ kí lè kó ṣiṣẹ́ tó pé òun gbogbo fúnra ara rẹ̀ nínú ọkàn rẹ̀ ó ti pinnu láti pé òun náà fẹ́ mọ ìyìn Ọlọ́run lógo, òun náà fẹ́ mọ gbọ́ Ọlọ́run ga, òun náà fẹ́ mọ kan sára, òun náà fẹ́ mọ wọ tó ń tẹ́bìlì gẹ́gẹ́ bí gbogbo ènìyàn láti mọ jọ́sìn fún Ọlọ́run. Ìwọ náà ńkọ́? Ṣé láti mọ jọ́sìn fún Ọlọ́run ni àbí láti mọ ṣe àfẹ́ ayé? Tàbí láti mọ ṣe àfẹ́ ayé ni ó léwu díẹ̀, ṣùgbọ́n tàbí láti mọ sin Ọlọ́run, láti mọ yin Ọlọ́run, láti mọ jẹ́rìí títóbi àti agbára Ọlọ́run ni, wọ́n sọ fún mi pé kí ni ogun ayé rẹ ti ṣe, ogun ayé rẹ ti parí. 2024 tó ń wọ lọ wo kò sí tàbí ṣùgbọ́n kankan. Ohun tọ́lọ́run kàn fẹ́ mọ ṣe nínú ayé rẹ pé kọ́ mọ fa ayé rẹ dára rere, káwọn èèyàn mọ wọ wípé, káwọn èèyàn mọ wọ́ ọ́, kó mọ sọ wípé òun ni àbó òun kọ́. Ẹ gbọ́ ni ìtọ́sọ wọ́n ní àwọn èèyàn sì rí, wọ́n sì mọ̀ pé òun ni, ẹnu sì yà wọ́n gidigidi, á ṣe wọ́n, ẹnu sì yà wọ́n gidigidi. Wo ohun tí mo lè fi rẹ̀ gbàgbọ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí Pétérù ṣe rẹ̀ gbàgbọ́ ọkùnrin lọ́wọ́ wípé kó dìde, òun náà ni wípé fi ìgbàgbọ́ yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀, pẹ̀lú inú dídùn. Èmi ò fẹ́ àní ìtọ́ ńlá kọjá yẹn ọ̀kan mi, ìtọ́ ńlá kọjá yẹn kì í ṣe tèmi, èmi ò ní kan ṣe pẹ̀lú rẹ̀. Ohun kan ṣoṣo tí mo ní ṣe pẹ̀lú rẹ̀ náà ni wípé kí ni, jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ kó rọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, jẹ́ kí ìgbàgbọ́ rẹ̀ kó dúró nínú ìfẹ́ Ọlọ́run. Wọ́n kàn kó lórí gbogbo tó ní, àwọn ènìyàn tó ní, àwọn ilé mọ́tò tó ní, àní gbogbo tó fi ṣàgbára rẹ̀, wọ́n kàn kó lórí gbogbo wọn wípé wọn kò ní pàtàkì kankan, dókítà kò ní agbára kankan. Ìwọ tó ń wọ ọmọ, wọ ibo lọ́wọ́ ọmọ lọ, ta ní sọmọ? Ọlọ́run ni. Òun ló ní kọ́kọ́rọ́ láti ṣí àti láti tì. Tó bá ṣe ẹni tí ó tí ó sì, tó bá sì tì ẹni tí ó, tó bá ṣe ẹni tí yóò tì kò sí, tó bá sì tì ẹni tí yóò sí náà kò sí kí ni o kò sí. Ọlọ́run yìí ni mo fẹ́ kó gbẹ́kẹ̀lé. Ẹni lẹ́ni tí ń pa tẹ pé sì tún jí, tó bá sì pa ẹni tí ó jí ò sí, tó bá sì jí náà ẹni tí ó pa kò sí kí ni o kò sí. Òun ni mo fẹ́ kó gbẹ́kẹ̀lé. Ọgbọ́n tó ní Sáàmù sọ ni, èmi ò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Ìrànlọ́wọ́ mi ti Olúwa Ọlọ́run alààyè wá, ẹni tó dá ọ̀run àti ayé. Òun nìkan ṣoṣo lọ gbọ́dọ̀ mọ̀ wò gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. Ó sì rí wípé kí ni ọ̀rọ̀ rẹ̀ yóò já sayọ̀, yóò já sọpẹ́. So fún ìdí èyí, fi ayọ̀ àti dídùn àti tara fi yin Ọlọ́run lógo. Jẹ́ kí iyè rẹ kó ṣe pátápátá láti yin Ọlọ́run lógo. Gbogbo yòókù kò lè mọ̀ làkọjá. Ṣé ti sẹ́ni ọ̀rọ̀ tí ó ti níyànjú? Ṣé ti ìdàgbàsókè ni ó ti níyànjú? Ohun kan ṣoṣo tí wọ́n nídìí ni pé sáà ti mọ̀ wà nínú ìfẹ́ Ọlọ́run, máa fi ayọ̀ yin Ọlọ́run lógo, máa wá ojú rẹ̀ nígbà gbogbo, máa ṣe gbogbo gẹ́gẹ́ bí ó bá ṣe wù Ọlọ́run, wàá máa wádìí lọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. Kí ni ìgbésẹ̀ tó kù mí kú láti gbé? Kí ni ohun tó yẹ kí n ṣe? Ó sì rí wípé kí ni 2024, ẹ̀rí rẹ̀ ayọ̀ ló kù ọ̀kù tí ọmọ jẹ, gẹ́gẹ́ bí ọkùnrin ṣe jẹ́ ẹni tó ṣe kí ni tó ń jẹ́rìí agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ẹnu àwọn ènìyàn mọ́kọ́ a lórí ọ̀rọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ a lórí ẹnu ọkùnrin yìí, tí ẹnu yà wọ́n, tí a ṣe wọ́n ọgbọ́n, ó ní a ṣe wọ́n gidigidi, ẹnu sì yà wọ́n gidigidi sí ọ̀rọ̀ rẹ̀, nítorí pé kíni kò sẹ́ni kankan tí ó ṣe kíni tí ó gbàgbọ́. Nínú ó fò fún ayọ̀, ó sì yin Ọlọ́run lógo, ó yin Ọlọ́run lógo, ó fò fún ayọ̀. Ìwọ náà ńkọ́? Wá, ìwọ náà máa fò fún ayọ̀. Wo ibi tó wà yẹn, ìwọ tó wà lórí ibùsùn, lórí hospital, wọ́n máa fò fún ayọ̀ nínú ọkàn rẹ. Kì í ṣe dandan mọ́ sọ wá, kì í ṣe dandan kọ́kọ́ máa fò lórí ibùsùn tó wà yẹn, ẹ̀yà máa fò fún ayọ̀. Ìwọ tó wà nínú ẹbí ẹ̀ ti pè ipò àrọ́mọbí, wọ́n máa fò fún ayọ̀ wípé wọ́n náà ti dọlọ́mọ, ìyìn Ọlọ́run lógo. Ó rí wípé kíni, ó rí pé ìyanu Ọlọ́run yóò bẹ̀rẹ̀ ní ayé rẹ̀. Ìwọ tó yẹ pé ọkọ lọ wá àbí aya lọ wá, máa fò fún ayọ̀. Ìwọ tó yẹ pé iṣẹ́ ni titi ẹ, onírúurú ni àní àrùn tí ń ṣe nìkankan, onírúurú ni àgàn tí ẹnìkankan wá yà. Èyí ògo kó jẹ́ àgàn rẹ, èyí ògo kó jẹ́ àìsàn tó ń ṣe. Gbọ́ mi, aláṣepé ó ti ṣetán láti ṣe tiẹ̀ láṣepé. Ọgbọ́n tàbí ni ó ní ṣẹ́gun láwa níyìn Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, wá gbọ́ ohùn ti Jésù, ìró dídùn lórí Séra, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Ó ṣetán láti bẹ̀ ọ́ wò, kìkìdá pé kó ṣetán láti yìn lógo nínú àwọn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ó sì rí i pé ìyanu yóò bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Amen.
Amen.
A lọ láti yin Ọlọ́run lógo, fi ayọ̀ àti dídùn náà fi yin Ọlọ́run lógo, ó sì rí wípé ohun rere ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. J J J J J J O J U S U S J U S S, orúkọ rẹ̀ ó lágbára. Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì.
Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì.
Jésù ti
Násárẹ́tì. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì ni o. Jésù ti Násárẹ́tì. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì o.
Jésù ti Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì. Òun ló kú lórí igi tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún gbàlà aráyé o. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì ni.
Jésù ti Násárẹ́tì. Násárẹ́tì. Ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀sí, ìwọ lọ́pẹ́ yẹ. Ògo ìyìn ọlá fọlọ́run
àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀sí, ògo lọ́pẹ́ yẹ.
Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀sí, ìwọ lọ́pẹ́ yẹ.
Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀sí, ìwọ lọ́pẹ́ yẹ.
Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀sí, ìwọ lógo yẹ.
Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá fọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀sí, ìwọ lọ́pẹ́ yẹ.
Jésù alágbára ńlá ńlá ńlá. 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 Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá.
Alágbára ni.
Jésù alágbára ńlá
Alágbára tó tóbi jùlọ.
Ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá.
Alágbára gíga ni.
Ó jókòó lórí ìtẹ́.
Lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀.
Adé orí bàbá.
Bàbá mímọ́.
Jésù alágbára ńlá ńlá ńlá.
Ah, Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá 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 o. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá. Hey.
Jésù alágbára ńlá ńlá.
Alágbára ni o.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá.
Alágbára jùlọ ni o. Atóbi jùlọ mọ̀ ní ọjọ́ kan lórí ìtẹ́.
Lórí ìtẹ́.
Ẹ wo adé orí rẹ̀ o.
Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o.
Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà.
Ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ ayé mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà o. Ó ṣe o, bàbá mi mọ́ o, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́.
Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà.
Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀.
Ó ṣeun oníbòjì àṣàṣì.
o, ó ṣe o, Ó ṣe o,
oníbòjì àṣàṣì.
Ọwọ́ ràgà bò mí, dánsákì rẹ̀. Ó ṣeun o, oníbòjì àṣàṣì. Ó má ṣe o, oníbòjì àṣàṣì. Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀.
Ó ṣeun oníbòjì àṣàṣì.
o, ó ṣeun o,
Ẹ má ṣe oníbòjì àṣàṣì.
ẹ má ṣe o, Ọwọ́ tó ràgà bò mí, dánsákì rẹ̀. Ọwọ́ tó dáàbò bò mí, rárá ni mo kún wá fún ọ.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Ọwọ́ tó ràgà bò mí, ìwọ ni mo gbé ga o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Nínú oṣù kìíní o, ìwọ ló pa mí mọ́.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Mo mọ rírì rẹ o fún oṣù kejì o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
O tún mú mi bọ́ nínú ewu gbogbo ní oṣù kẹta.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Oṣù kẹrin, ìwọ ló dáàbò bò mí, o ṣé o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Nínú oṣù karùn-ún o, ìwọ ló mọ̀ tún pa mí mọ́.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Nínú oṣù kẹfà o, ìwọ ló kó mi yọ o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Ọlá rẹ ni mo jẹ o nínú oṣù keje.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Nínú oṣù kẹjọ, mo fakọyọ lọ́lá rẹ ni.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Nínú oṣù kẹsàn-án, mo dá ṣẹ́gun lọ́lá rẹ ni o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Nínú oṣù kẹwàá, mo yayọ̀ ìṣẹ́gun ọlá rẹ ni.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Oṣù kọkànlá o, orin hallelujah gbẹnu mi.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Ọlá rẹ mo tún jẹ èyí nínú oṣù kejìlá yìí o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Àwọn ẹni bí mo sọ wípé àwọn ò gbẹ̀mí mi.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Àwọn ẹni bí mo mọ̀ sọ pé wọn ò sọ mí dìdàkudà.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Àánú rẹ ló mọ̀ ṣe tèmi láṣepé o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Ààbò rẹ lórí ayé mi ló jẹ́ kí n lẹ́nu ọpẹ́.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Torí náà ni mo ṣe mú ọpẹ́ mi wá fún ọ bàbá o.
Ọwọ́ tó dáàbò bò mí, dánsákì rẹ̀.
Mo mọ rírì oore rẹ lórí ayé mi, gbọpẹ́ mi.
Ọwọ́ tó dáàbò
bò mí, dánsákì rẹ.
Ọpẹ́ mi mà rè o. Ọpẹ́ mi mà rè. Ọpẹ́ mi mà rè o. Ìyìn mi mà rè. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o. Ah, ọpẹ́ mi mà rè bàbá àgbà. Ọpẹ́ mi mà rè atóbi jù. Ọpẹ́ mi mà rè ẹlẹ́rù nìyí. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Ayé kóra wọn jọ láti fi mí ṣẹ̀sín. Wọ́n kóra wọn jọ láti fi mí ṣẹlẹ́yà o. Wọ́n pè mí jókòó láàrin wọn láti wọ́ mi nílẹ̀. Ọpẹ́lọpẹ́ rẹ o lára mi. Ọpẹ́ mi mà rè o. Ayérayé, ọpẹ́ mi mà rè mo mú wá o. Atóbi jù, ọpẹ́ mi mà rè o. Ẹlẹ́rù nìyí, ọpẹ́ mi mà rè o. Àtìlẹ́yìn, ọpẹ́ mi mà rè o. Ọba tí ò jẹ́ ayé fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o bàbá. Gbà jẹ́, gbà jẹ́ o, gbà jẹ́sẹ̀. Mo ní kó gbà kó jẹ́ o, ìwọ ló ní o. Gbà kó jẹ́ o, tìrẹ ní ṣe bàbá o, gbà kó jẹ́ o. Tìrẹ ní ṣe ọmọ o, gbà kó jẹ́ o. Tìrẹ ní ṣe ẹ̀mí mímọ́, gbà kó jẹ́ o. Tìrẹ ní ṣe mẹ́ta lọ́kan, gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mà rè o bàbá.
Bàjẹ́, bàjẹ́, ẹbọ ọpẹ́ mi mà rè o bàbá.
Ayérayé bàbá àgbà, gbà kó jẹ́ o. Má sọ pé ó kéré o, gbà kó jẹ́ o. Má sọ pé kò tó o, gbà kó jẹ́ o. Nínú àánú rẹ o, gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi màmá rẹ o bàbá. Gbà kó jẹ́ o, bàbá o. Àní kó gbà kó jẹ́, tìrẹ ní ṣe, gbà kó jẹ́ o. Ìwọ ló ní o, gbà kó jẹ́ o. Kò tọ́ sẹ́lòmíràn, gbà kó jẹ́ o. Ìwọ ló tọ́ sí o, gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀mọ́ rẹ o, Ọlọ́run ayérayé. Ẹbọ gbà kó jẹ́ o, ayérayé bàbá o, gbà kó jẹ́ o. Tìrẹ ní ṣe, gbà kó jẹ́ o. Ọpẹ́ tí mo mú wá o, gbà kó jẹ́ o. Ìyìn tí mo mú wá o, gbà kó jẹ́ o. Ògo tí mo mú wá o, ó gbóná fẹlifẹli o, ó tún gbóná dáadáa, gbà kó jẹ́ o. Ẹbọ ọpẹ́ mi mọ̀mọ́ rẹ ayérayé.
Bàjẹ́, bàjẹ́, ẹbọ ọpẹ́ mi mà rè o bàbá.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó rárá. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo
irun orí mi jẹ́ kìkì ahọ́n.
Kò tó, kò tó láti kò tó rárá.
bàbá
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó rárá o. Gbogbo irun orí Bí ó jẹ́ o.
mi jẹ́ Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó.
Kò tó, kò tó rárá o. Kò tó, kò tó mo sọ o. Kò tó, kò tó mo wí o. Rárá rárá o. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó rárá o. Bí ó jẹ́ o.
Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó, kò tó láti bàbá lógo. Kò tó.
Kò tó fóore tó ṣe fún wa o. Kò tó fún ààbò rẹ̀ lórí wa. Kò tó fún gbogbo ìgbésẹ̀ wa tí à ń gbé láti ìbẹ̀rẹ̀ ọdún wa títí tó fi dòní. Ọjọ́ 1 oṣù 1 2023, tó fi dọjọ́ òní tó parí oṣù 12. Oore rẹ̀ kò lákàwé lórí ayé wa o. Àánú rẹ̀ kò láfiwé lórí ayé wa o. Oore ọ̀fẹ́ rẹ̀ kò lódiwọ̀n lórí ayé wa o. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin bàbá lógo sẹ́. Kò tó, kò tó láti yin bàbá lógo rárá o. Kò tó, kò tó rárá o. Mo ní kò tó, kò tó láti yin Kò tó.
bàbá lógo. Kò tó láti yin bàbá lógo. Kò tó.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Fún yín Olùgbàlà Ọlọ́run. Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù ló ṣẹ̀rù wa dayọ̀. Ó mú bànújẹ́ tán. Orí mi létí ẹlẹ́ṣẹ̀. Ìyè àti ìlera. Ó ṣẹ́gun agbára ẹ̀ṣẹ̀. Ó dára tó bù. Ẹ̀jẹ̀ rẹ̀ lè wé lérí mọ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe fún mi. Bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtọlọ́run mi. Bàbá mi àtẹlẹ́dá mi. Bàbá mi alátìlẹ́yìn mi. Fún mi ní ìrànwọ́ rẹ o. Fún mi ní ìrànlọ́wọ́ tó ga o. Fún mi ní ìrànlọ́wọ́ tó pọ̀ o. Kí lè ro ka gbogbo ayé. Kí lè ro ka gbogbo ayé pátá. Wípé ìwọ lọ́lọ́run o. Pé wọ́n la tóbi jù o. Pé ìwọ lẹ́nìkan ṣoṣo tó lágbára lórí ohun gbogbo. Ìwọ ló ń pa tẹ́nìkan ò lè jí. Ìwọ ló ń jí tẹ́nìkan ò lè pa o. Ìwọ ló ń tú tẹ́nìkan ò lè dè. Ìwọ ló ń dè tẹ́nìkan ò lè tú.
Ìwọ ló ń sọ olórí burúkú dolóríire. Ìwọ ló ń gbàdọ̀bálẹ̀ ọba o. Ìwọ ló ń rọba lóyè. Ìwọ ló tún fọba jẹ. Ìwọ ló múyàn kò látàn tó sì fi sípò ọba. Ìwọ ló mú àwọn aládé sọ wọ́n dẹni tí ń jẹ nínú igbó. Ìwọ ló fi ní mọ̀nà ọ̀nà ìgbàlà lójoojúmọ́. Ìwọ ló ń tọ́ni sọ́nà ọ̀nà ìyè ìgbàlà o. Ìwọ ni ìmọ́lẹ̀ títọ́ tó tàn fún ènìyàn tí kì í borí o, tí òkùnkùn ò lè borí rẹ̀. Ìwọ nìkan ló ní ògo, ó kì í pín pẹ̀lú ẹnikẹ́ni. Ìwọ nìkan ló ní ìyìn, ó kì í fi fún ère gbígbẹ́. Ìwọ nìkan ló lágbára o láti ṣohun gbogbo pátá. Kò sálágbára kankan mọ́ o. Ìwọ nìkan lọ́lọ́run. Kò sọ́lọ́run níbi kankan mọ́. Bàbá mi àtọlọ́run mi, jẹ́rìí agbára rẹ o. Fún mi ní ìrànwọ́ rẹ o. Kí lè ro ká gbogbo ayé. Lọ́lá orúkọ rẹ. Lọ́lá orúkọ rẹ. Lọ́lá orúkọ rẹ o. Lórúkọ rẹ Jésù Kristi. Lórúkọ rẹ Jèhófà Jírè. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. N kò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
N kò lè ṣe o.
Kò lè ṣe kémi má yin Olúwa o.
Rárá o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Ló jẹ́ o.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Ah, èmi kò lè ṣe kémi má yin bàbá lógo. Ó nira fún mi kémi má yin bàbá lógo. Ó rọ̀ mí lọ́rùn kí n má yin tọ̀sán tóru. Ayọ̀ ńlá ni máa jẹ́ fún mi kí n má yìn láìsinmi láìsàárẹ̀ o. Oore rẹ̀ lórí ayé mi kò láfiwé o. Èmi kò lè ṣe kí n má yin Ọlọ́run yìí o, ti dára tó. N kò lè ṣe kí n má N kò lè ṣe o.
yin Olúwa o. Bàbá mi ló jẹ́
Àgbàlagbà.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Títí ayérayé lèmi ó mọ yìn bàbá yẹn. Ìgbà gbogbo ayé mi lèmi ó mọ fi yìn lógo. Bí mo kún ó, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Lórí ìjókòó mi, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Lórí ìrìn mi ò, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Bí mo wà nínú ìgbọ̀nsẹ̀, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Bí mo ń wẹ̀ o, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Bí mo ń sáré o, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Ohun ríran mi o, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Bí mo ń sọ̀rọ̀ o, n ó mọ yìn bàbá yẹn lọ ni. Ohun gbogbo tí mo ní máa fi yìn bàbá yẹn ni o. Gbogbo ayé mi lèmi ó mọ fi yìn lógo. Gbogbo ayé mi lèmi ó mọ fi gbé bàbá yẹn ga. Oore rẹ̀ pọ̀ láyé mi o. Èmi kò lè ṣe.
Kémi má yin
Èmi kò lè ṣe o. Kò ṣeé ṣe fún mi o.
Àbánilọ́jẹ́ Ọlọ́run àgbà òye. Àbánilọ́jẹ́ Ọlọ́run àgbà òye.
Àgbà òye, èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Òun ló pa mí mọ́ nínú àjò mi gbogbo. Ìgbà tá yóò tán, òun ló ní kò ti tán o. Ìgbà tá yóò parí, òun ló ní ó tún kù o. Kí ni màá jẹ yóò tèmi ò ní lè yin bàbá yẹn o lógo? Èmi kò lè ṣe o.
Kò lè ṣe kémi má yin Olúwa.
Èmi kò lè ṣe o.
Kò lè ṣe kémi má yin Olúwa o.
Àmín. Ọlọ́run àgbà.
Àbánilọ́jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Hallelujah.
Olúwa o. Ojoojúmọ́ ọlọ́pẹ́ mi yóò mọ̀ pọ̀ sí níwájú rẹ̀. Ojoojúmọ́ oníyìn mi yóò mọ̀ pọ̀ sí níwájú rẹ̀. Ṣebí náà rèé táyé ní ó ti tán fún o. Ṣebí náà rèé tí wọ́n ní kò ní rọ́nà lọ o. Ṣebí náà rèé tí wọ́n ní a ti parí iṣẹ́ rẹ̀ o. Ṣebí náà rèé tí mọ́ wá fi sà lánàá o. Ṣebí náà rèé tí mi kò ró jẹjẹ o. Èmi alárìnkiri bẹ́ni tí kò lẹ́bi o. Èmi onírìnkúrìn tí kò níbi tí ń lọ o. Ọpẹ́lọpẹ́ rẹ̀ nínú ayé mi o. Àánú rẹ̀ ló wá mi rí o, mo sọ o. Oore ọ̀fẹ́ rẹ̀ ló yí ìtàn mi padà lónìí o. Agbára mi kọ́ o, ọgbọ́n mi kọ́ o. Òye mi kọ́, mímọ̀ ṣe mi kọ́ pẹ̀lú o. Kí ni yóò wá ṣe mí tí yóò fi sú mi láti mọ̀ yín? Kí ni màá jẹ yóò tí fi sọ pé ní mo rí rẹ o? Títí ayé ò lè ní yóò mọ gbé bàbá yẹn ga oyún fóore rẹ̀ láyé mi.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa.
Èmi kò lè ṣe o. Èmi kò lè ṣe o. Àgbàlagbà òye. Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o. Hallelujah. Gbàyìn gbà ògo Jésù Olúwa wa.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo Jésù Olúwa wa o.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo ọba àwọn ọba.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo ẹlẹ́rù ní bàbá àgbà o.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo àwímọ̀yẹ̀hùn bàbá o.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo Ọlọ́run òtítọ́.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo ọba àwímọ̀yẹ̀hùn o.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Ìwọ nìkan ló tọ́ sí o, gbàyìn gbà ògo.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Ìwọ nìkan ló yẹ o, gbàyìn gbà ògo.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Ìwọ nìkan ló dára láti mọ̀ yín, gbàyìn gbà ògo.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Kò tọ́ sẹ́lòmíràn rárá lábẹ́ bó ti wù kó rí.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Kò yẹ ẹnìkankan rárá àfi ìwọ nìkan Ọlọ́run.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Atóbi jù, gbàyìn gbà ògo ní gbogbo ọ̀nà o.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo Jésù ọba ayérayé.
Gbàyìn gba ògo Jésù Olúwa wa.
Gbàyìn gbà ògo ẹlẹ́rù ní bàbá. Gbàyìn gbà ògo Jésù Olúwa wa. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ. Èyí tí ìyìn rẹ lẹ́nu mi Kò fi ní dínkù, yóò fi mọ́ lé sá lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé ìyìn rẹ lẹ́nu mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo kò ní dínkù, yóò mọ lé sáà ní lójoojúmọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, mo béèrè fún agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára, mo béèrè fún agbé wọ̀ mí lójijì, èyí tí ìyìn rẹ̀ ò fi ní dínkù lẹ́nu mi láíláí, àní yóò mọ lé sí, yóò mọ pọ̀ sí lójoojúmọ́ ni nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nínú ayọ̀, nínú dùdú, nínú àlàáfíà, nínú ìgbàlà pípé. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ̀mí mímọ́ rẹ̀ ni mo béèrè fún, agbára rẹ̀ ni mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, agbé wọ̀ mí lódìdí, tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n fi ìtara gbàdúrà yẹn kò yí ọ ni wọ́n tí tí ó lè mọ ìgbà gbogbo ìyìn Ọlọ́run tí bá ń pọ̀ lẹ́nu rẹ̀, ó ń túmọ̀ sí wípé kí ni, ojoojúmọ́ ló ń gba ìyanu ọ̀tun rere tó ga tó tóbi jùlọ. Àwọn ìyanu kan bẹ tá a máa ń pè ní ìyanu gbáǹkọ́gbì. Ṣé ẹ mọ̀ tó ń gbáǹkọ́gbì? Gbáǹkọ́gbì ìyẹn àwọn kan tí yóò lérò tì tó bá tún jẹ́ kan tó tóbi. Àwọn ìyanu kan bẹ tá a máa ń pè ní ìyanu a irú rẹ̀ ló ṣẹlẹ̀ sí ọkùnrin. Ẹ wo, a sì ṣe gbogbo wọn gidigidi, ẹ̀mí yà wọn gidigidi, nítorí pé kí ni, ọkọjá ọgbà àti ìmọ̀ àti òye ènìyàn. Tó káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé ìyìn mi yóò mọ jáde, yóò mọ túnde nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nígbà kúgbà, ibikíbi tí a ti gbé ń kọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná mi mímọ́ àti agbára rẹ̀, mo bèrè fún agbé wọn lódìdí láti mọ kọrin ògo orin yìí sí wọn lọ́rùn rẹ̀ nígbà gbogbo láì sinmi àti lásà rẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní orin yìí ọpẹ́ mi sí wọn lọ́rùn rẹ̀, àní yóò mọ jáde, yóò mọ túnde. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ kọrin ògo orin yìí sí wọn lọ́rùn rẹ̀ láì sinmi lásà rẹ̀, èyí tí ọmọ túnde, tí ọmọ jáde, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára tó ga tó tóbi jọ ní mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí o. Olúwa, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyà, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. Àjọ, kún fún ẹ̀mí àti agbára ní gbogbo ọ̀nà ayé, kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó fi ìtara gbà á lè gbàdúrà agbára yìí tán, ká má gbàdúrà mímọ́ o. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ọmọ pọ̀ ní àkọ́tún agbára, ọgbọ́n, ìmọ̀ àti òye láti mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga àti láti mọ fi títóbi rẹ hàn níbi gbogbo ológun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èmi ọmọ pọ̀ ní àkọ́tún agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àyè láti mọ yàn, láti mọ gbogbo, láti mọ sọ nípa títóbi rẹ, láti mọ fi wà láàyè rẹ hàn nígbà gbogbo fún gbogbo ènìyàn pápátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná mi mímọ́ àti agbára rẹ, mo bèrè agbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní mo fẹ́ mọ kọ́ ya kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní mo fẹ́ mọ kọ́, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ó yá, sọ́rí ìjì náà àti ẹ̀rọ àti àdúgbò rẹ nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ pé nípasẹ̀ orin ìyìn àti orin ọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ̀, gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn Sátánì àti àrékérekè, wọ́n mọ̀ di àtẹ̀pa, àtẹ̀gbé àti àtẹ̀lólú pátápátá ní àtẹlẹsẹ̀ mi, tí kò sì ṣe ohun kan tí ó ti bẹ̀ jáde bí kò sí pé ẹ̀rí rere ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná mi mímọ́ àti agbára rẹ, mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára, mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Ọyẹ ayérayé, bàbá àgbàlagbà òye, iná mi mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ayérayé, gbé wọ̀ mí lódìdí. Èyí jẹ́ pé orin ìyìn, orin ọpẹ́ mi sí wọ Ọlọ́run nígbà gbogbo, láti mọ sọ nípa títóbi àti ìfẹ́, láti mọ fi wà láyé rẹ nígbà gbogbo, yóò mọ sọ ní ti iná àárẹ̀ àti àpáta àti gbòòlò. Èyí jẹ́ pé gbogbo tí ṣèjọba Sátánì, ègún, èpè, májẹ̀mú àti ẹsẹ̀ àtàwọn ẹni ìbí wa gbogbo, àtẹ̀pá, àtẹ̀gbé àti àtẹ̀lóló, àní wọ́n mọ jẹ́ fún mi ní àtẹlẹsẹ̀ mi, tí kò sí ohunkóhun tí ó ti bẹ̀ jáde bí kò ṣe pé ẹ̀rí rere ayọ̀ látọ̀gá tó tóbi jùlọ. Bàbá, kó mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Ní iná mi mímọ́ àti agbára rẹ, gbòòrò agbó wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára gbòòrò agbó wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi jẹ́ àpáta àti gbòòrò àti ìdájọ́ nínú rẹ, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi.
Gbogbo àní gbogbo tí ń jẹ́ ọ̀tá, ègún, Sátánì, èké àti àríkèrèkè àti gbogbo àwọn ìdìbò gbogbo àtẹ̀pá àtẹ̀gbẹ́ àti àtẹ̀lólúlú àní àjẹjọ́run pátápátá ni wọ́n máa jẹ́ fún mi ní àtẹlẹsẹ̀ mi tí kò sí ohun tó ti bẹ̀ jáde bí kò sí pé ẹ̀rí rere ayọ̀ àní rere ògo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́, Olúwa kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di ẹ̀rù ńlá gidi gan lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ àti jìnnìjìnnì ńlá gidi gan lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ àti gbìmọ̀ kígbẹ́ yòókù jẹ́ tí wọ́n pera wọn ní àwọn ẹni òkùnkùn, àwọn ẹni ibi, ẹni búburú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá gidigidi gan, àní jìnnìjìnnì ńlá gidigidi gan, yìí tó pé wọ́n lọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì ayé mi, ẹ̀rù tó ń gbé gbogbo ẹ̀rù mi. Bàbá, yìí mo ṣe kí ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá gidigidi gan àti jìnnìjìnnì ńlá gidigidi gan fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, fún gbogbo àwọn yòówù kó wù kó jẹ́ tí wọ́n pèrè àwọn ní ẹni ká ẹni anibẹ́ni búburú, àní ìgbìmọ̀ bí àwọn ìgbìmọ̀ òkùnkùn, àní ìgbìmọ̀ Sàtánì àti kó àjọpọ̀ àwọn ẹni búburú àwọn gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún láti lè jẹ́ ẹ̀rù ńlá gidigidi gan, àní jìnnìjìnnì ńlá gidigidi gan nínú rẹ̀, ìtòrí pé wọ́n lé ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára tó yá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí à ń fi ire rántí rẹ̀ nígbà gbogbo, èyí tí à ń kó rere wá fún nígbà gbogbo, èyí tí èmi yóò fi mọ gbàre nígbà gbogbo, tí sì mọ gbó rere ṣe, tí sì mọ ṣàṣeyọrí ayọ̀ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tó yẹ pé nígbà gbogbo àní a ó mọ rántí mi sí rere, a ó sì mọ fi ire wá mi rí, a mọ kó ire wá fún mi, èmi náà sì mọ gbáre, èyí sì mọ gbó rere ṣe, àyè sì mọ ṣàṣeyọrí lórí gbogbo tí ń ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi jẹni tí gbogbo àgbáyé àní wọ́n mọ̀ rántí sí rere, àti tí a ó sì mọ kóore wá fún mi, èyí tí a mọ̀ fi rere wá mi rè, èyí tí èmi náà sì mọ gbà rè, èyí tí èmi sì mọ gbó rere ṣe, èyí tí èmi sì mọ ní àṣírí ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo tí ń ṣe rere. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tá a fi máa rántí mi sí rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo, àní fún ohun rere, èyí tá a sì mọ fi ohun rere wá mi dá fún ohun rere wá mi kan, èyí tá a sì mọ kó gbogbo tí ń ṣe ayọ̀ wá kó lé mi lọ́wọ́, èyí tí mi sì mọ gba ire ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, èyí tí mi sì mọ gbó rere aṣọ nígbà gbogbo, èyí tí mi sì mọ ní àṣírí ayọ̀ gbogbo nígbà gbogbo lórí gbogbo tí ń ṣe rere. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ̀, ńlá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, ìkórè ayọ̀ tọ́ sí mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ tó bẹ̀ tí kò ní sẹ́yìn láti gbà, ìkórè ayọ̀ tó kún fún ògo, ìbùkún rẹ̀ àti agbára rẹ̀, àṣẹ rẹ̀, ohun rere gbogbo láti orí tẹ̀mí mọ́ wa tó bẹ̀ tí kò sẹ́yìn láti gbà, débi wípé àmọye gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìyanu, yóò mọ̀ bọ́ lọ́wọ́ ogun àti ìdè, ògo sì mọ̀ jẹ́ tẹ̀lé ayé tiwọn náà. Nípasẹ̀ tiwọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó tún mọ̀ rí ìyanu. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àjùlọ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tó yẹ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo, àìní èmi ò mọ̀ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ tó ga tó tóbi jọ̀dọ̀ ẹgbẹ́ tó lójú wọn, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo àti oríire àti ayọ̀ àti ìgbéga àti ìbùkún rẹ̀ ní àdìsó lẹ́sìn kò tó bẹ̀ tí kò sẹ́ láti gbà, débi pé àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ̀ kún fún ògo àti ìlógo rẹ̀, èyí tó pé ìyanu ìtúnṣe ìdájì yóò mọ̀ jẹ́ titi wọn. Bàbá, àní nínú ayé titi wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò sì mọ̀ rí ìyanu. Bàbá, kún fún ẹ̀mí àtagbára rẹ̀, àní láti mọ kórè ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní láti mọ kórè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ kórè ayọ̀ ní àdìtú láì sọ́kùnrin lọ́kàn ṣe, ìkórè ayọ̀ tó kún fún ìbùkún láti wá rẹ̀, àní ní ẹ̀tún láì sọ́kùnrin tó bẹ̀ tí kò sẹ́ láti gbà. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọjọ́ wa ti lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá Ọlọ́run, àṣẹ ọ̀rọ̀ rẹ̀, Ni mo béèrè fún ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí kó rẹ wá fún mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, kí wọ́n bẹ̀rẹ̀ sí bùkún ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ìwọ tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Bàbá, rán jáde báyìí, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde nítorí ògo àti ìlógo rẹ, nítorí pé gbígbéga ni ó kò sẹ́ni bí rẹ láyé àti ní ọ̀run. Bàbá, èmi kò ní ẹnìkan bí kò ṣe wọ. Àní rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde ní gbogbo orígun mẹ́rin àgbáyé ayé. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ní àkúnmọ́ bẹ́ẹ̀ sì kó rere wá fún mi, àkúnmọ́ bẹ́ẹ̀ jáde gbogbo tí ṣe rere wá fún mi, àkúnmọ́ bẹ́ẹ̀ sì mú mi ṣe rere, àkúnmọ́ bẹ́ẹ̀ sì bùkún mi ní àìtó lẹ́sọ̀ láì ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀, àkúnmọ́ bẹ́ẹ̀ sì ràn mí láti mọ ta, láti mọ gbé, láti mọ gbòòrò fún rere. Bàbá, rán àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́, ó yá, rán àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ jáde nítorí ògo àti ìlógo rẹ nínú ayé mi àti gbogbo tí ń ṣe tèmi pátá. Bàbá, kí gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní gbogbo tí ń ṣẹ́wọ́ rẹ, àkúnmọ́ bẹ́ẹ̀ sì darí rere sọ́dọ̀ mi, àkúnmọ́ bẹ́ẹ̀ sì kó wá fún mi, àkúnmọ́ bẹ́ẹ̀ sì bùkún mi, àní ọ̀pọ̀lọpọ̀ láti jẹun láti tó lè ṣe rẹ láti sọ mí di ògo ńlá àti ẹni ńlá pátápátá káàkiri mú ìyàgbẹ́ nípasẹ̀ àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi, mo súre sínú ayé yín, ayé yín ò tún mọ ìkorò, ìbànújẹ́ àti wàhálà mọ́. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ ìjísẹ́ ayọ̀ mi fún mi, nítorí pé kí ni títóbi àti gbígbé ni Ọlọ́run. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti bímọ láti ṣónú wa gẹ́gẹ́ bá ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ní orúkọ Jésù, mo súre sínú ayé yín, ayé yín ò mọ ìnira, ìdààmú àti ìdíwọ́ àti àtakò àti kóró mọ́, àti ohun tí àti ẹ̀yà tí mo ṣe ti yín ní mo ṣe ké ní orúkọ Jésù. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí kàmí láti mọ ìjísẹ́ ayọ̀ mi fún mi, àyẹ̀ bẹ̀rẹ̀ kàmí láti mọ ìjísẹ́ ayọ̀ mi fún mi, àyẹ̀ bẹ̀rẹ̀ kàmí láti mọ ìjísẹ́ ayọ̀ mi fún mi, nítorí pé gbogbo ògo àti ọlá jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bẹ̀rẹ̀ sí kàmí láti mọ ìjísẹ́ ayọ̀ mi fún mi, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kàmí láti mọ ìjísẹ́ ayọ̀ mi fún mi, àyè láti sọ mí di ògo ńlá tó ga tó tóbi jù, àyè láti mọ bùkún ayé mi lọ́pọ̀lọpọ̀, àyè láti mọ mú mi tayọ, láti mọ mú mi lékè sá, àyè láti mọ mú mi ṣàṣeyọrí, àyè láti mọ gbogbo rere wá sí mú ṣẹ. Ọ̀yá, àyè bẹ̀rẹ̀ sí kàmí láti mọ ìjísẹ́ ayọ̀ mi fún mi sẹ́ nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ ní gbólóhùn kan pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀jẹ̀ pé ní ọ̀tá ayọ̀lẹ́nu anira fogunjà ní ayé mi, kì í ṣe àbá o, ṣùgbọ́n àṣẹ ni. Ọdún yìí parí lọ, ó ń kọjá lọ. Ọ̀yá, àti gbogbo agbára yín, ẹ parun bí ọdún ṣe ń parun lọ, ẹ kọjá lọ bí ọdún ṣe ń kọjá lọ, ẹ gbọ́dọ̀ kù sí ibi kankan mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ gbọ́, gbogbo ẹ̀jẹ̀ pé ní ọ̀tá ayọ̀lọ́lá ní àfọ̀gùjà ní ayé mi, èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe ní yòówù kó wù kẹ́ jẹ́ bí yòówù kó wù kẹ́ wá, àti ẹ̀sìn gbogbo agbára yín, ọ̀yá, ẹ parun, àní ẹ ṣòfò dànù. Bí ọdún 2023 ṣe ń kọjá lọ, ọ̀yá, àyè tí ń kọjá lọ pẹ̀lú gbogbo yìí, gbogbo yìí tí ń bẹ nínú rẹ̀, ọ̀yá, àti ẹ̀yin àti gbogbo ẹgbẹ́ gẹ́gẹ́ ẹ kọjá lọ. Àyè 2023 ṣe jẹ́ ohun tá à ń dágbére fún pé ó di gbére, ó di gbó ṣe. Ọ̀yá, àní àti ẹ̀dùgbò agbára yẹn, ọ̀yá, ẹ ó di gbére, ó di gbó ṣe, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ògo àti ìlógo rẹ, ẹ̀bùn ọdún mi dà? Ọ̀yá, ní àmì tó náà ní sẹ́kọ̀ọ́ yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ẹ̀bùn ọdún mi àti èyí tí fi ayọ̀ ọdún tuntun ní àmì tó náà ní sẹ́kọ̀ọ́ ọ̀yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, tó bẹ́ẹ̀ débi ní òfin lè sọ ọdún ayọ̀ fún àwọn mìíràn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ̀bùn ọdún mi ni mo béèrè fún, ya kó lé mi lọ́wọ́. Àní ní àyè tó náà ìṣúná ẹ̀kọ́ ya fi kó lé mi lọ́wọ́, èyí tí mo fi lè sọdún àti fi lè ayọ̀ ọdún ayọ̀, tó bẹ́ẹ̀ tẹ́mi ló tún fi lè sọdún ayọ̀ fún àwọn mìíràn. Bàbá, ní orúkọ Jésù, yà bẹ̀rẹ̀ sí yóò dáre fún mi. Àní àyè tó náà ìṣúná láti tó láti tẹ́kọ̀ọ́ láti yà bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ní àní tó àti àní sẹ́wọ̀n yà bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Fi agbára rẹ hàn, ọ̀yà fi tóbi rẹ hàn, jẹ́rìí wà láyé rẹ torí ògo àti ìlógo rẹ sẹ́. Ya àní tó lè sẹ́wọ̀n yà bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Ògo ni fún wọn pé ìtìrẹ́ bí ó ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ á pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó pé wọ́n dára sí mi lọ́pọ̀lọpọ̀, wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ ayọ̀ nínú ayé mi lọ́jọ́ tòní, ẹ̀rẹ̀ ló kù mí kú. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe fún títóbi àtagbára rẹ, èyí tẹ́ pé ìwọ tó ti ṣiṣẹ́ tí wọ́n tó ti lò láwùrọ̀ yìí láti fi ṣàṣepá inú ayé mi, fún ìjẹ́ ìwà láàyè rẹ, èyí tí wọ́n tó ti sọ̀kalẹ̀ àyè láti fi súre fẹ́ni kọ̀ọ̀kan, láti bùkún ẹnì kọ̀ọ̀kan wá ní ọjọ́ tòní, àti ẹbí àti àwọn àti àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àtóbi jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ọmọ ṣé o bàbá, ọmọ ṣé ọmọ, ọmọ ṣé Ẹ̀mí Mímọ́, àjùlọ bá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ẹ̀yà síwájú ọ̀sẹ̀ tó gbà kóso lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣọ àpò sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, láti mọ ìyẹn ẹ̀rọ láì bó ṣe yẹn go, láti mọ jẹ́rìí wà láì bó ṣe jẹ́rìí, láti mọ kọ́ wa bó ṣe kọ́ wa lọ, láti mọ jẹ́rìí wa bó ṣe jẹ́rìí wa lọ. Ògo ní forúkọ tí wọ́n ti rí bẹ́ẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A ti wà nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. Ọ̀la ní ọjọ́ tí ó jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù. Àtúnwà yin Ọlọ́run lógo sí i. So lóòótọ́ ni ọ̀la ní 31, ṣùgbọ́n ìyẹn ò sọ pé ká mọ̀ sí kíni, ká mọ̀ wá síwájú láti yin Ọlọ́run lógo. So ẹ jẹ́ ká pàdé láti yin Ọlọ́run lógo. Mú ayọ̀ rẹ dání, mú ìgbàgbọ́ rẹ dání, mú ijó àti àtẹ́wọ́ rẹ dání láti yin Ọlọ́run lógo. Ó sì rí wípé 2024 tó ń wọ̀ lọ, ẹ̀rí ló kù tó ọmọ jẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí kò sí padà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú àwọn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù pẹ̀lú ohun tuntun àrà rere, ó sì ti bẹ̀rẹ̀ nínú ayé mi àti ẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo tó ní ògo, fún mi nírànwọ́ rẹ. Atóbi jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Onímájẹ̀mú ayọ̀, bàbá mi àtọlọ́run mi, onímájẹ̀mú tó ń gbé májẹ̀mú mi, fún mi nírànwọ́ rẹ. Ológo dídán o, kí lè ro ká gbogbo ayé pé ìwọ nìkan lọ́lọ́run o, lọ́lá orúkọ rẹ. Gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, bàbá mi, ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn tí Islam mọ̀ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó tẹ̀ wá síwájú fún rere. Ó yá, ohun gbogbo tí ẹnìkọ̀ọ̀kan wà láti fi sọdún ayọ̀, láti fi ayọ̀ ọdún ayọ̀, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ wà ní ìdùbúlẹ̀ àìsàn, àlàáfíà láti ọ̀run wá, èyí tí ò ní nǹkan ṣe pẹ̀lú paracetamol àti abẹ́rẹ́ àti omi táwọn fà sínú, lórúkọ Jésù, ẹ̀yà ẹ gbà báyìí padà lórúkọ Jésù. Ẹ̀yin tẹ̀ wà nínú oyún, ẹ bẹ̀rẹ̀ sí bí ní ayọ̀ àtàlàáfíà. Ẹ̀yin tí àkókò yín ò tí tó, nígbà tá àkókò yẹn bá tó, ayọ̀ àtàlàáfíà lè fi bí. Ẹ̀yin tí ẹ̀ ń wojú náà, lórúkọ Jésù, Ọlọ́run bẹ̀ yín wò, ẹ gba ìròyìn ayọ̀ láti ọ̀run wá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin tí ó jẹ́ pé nípa ti iṣẹ́ yín, iṣẹ́ yín gbàgbára ọ̀tun, ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Àní ẹ̀ jẹ́ pé fún ti aya àbí fún ti ọkọ ni, àní gbogbo yín pátápátá ọ̀run ṣe fún yín. Ọ̀yá, ẹnì kọ̀ọ̀kan wa ní agbọ̀n kọ̀ọ̀kan tí kálukú wa ti nídìí àbẹ̀wò Ọlọ́run, ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí bẹ̀ wá wò. 2024 táwọn wọ̀ ọ́ lọ ní orúkọ Jésù Kristi, à ń lọ sínú láti ọmọ jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè ni. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí oore ọ̀fẹ́ tí bàbá ìmọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlófin.
Àmín, àmín, àmín.